Ìmọ̀ràn bá ò ṣe lórí tèmi, lórí tiẹ̀. Agbára wa nínú ọdún tuntun, agbára wa kọ́, mímọ̀ ń ṣe wa kọ́. Ohun gbogbo lọ́wọ́ Ọlọ́run ààrẹ
orí ọ̀kì.
Ọpẹ́ ni mo mú wá Ọlọ́run.
Ààrẹ orí ọ̀kì.
Ọlọ́run ọba gbọ́pẹ́ nígbà yìí mi, èyí tí mo mú wá, eré àkọ́ṣe rèé ní 2021. Gbọ́pẹ́ tí mo mú wá Ọlọ́run.
Ààrẹ orí ọ̀kì.
A dúpẹ́ lórí ẹ̀. Ìwúyè Ọ̀túnba Kọ́lá Olóòtú Mọ́gàjì ilé Adésún ta wá ṣe léni. Àwa tá a dúró yìí náà, mọ́gàjì tí wọ́n fi ń ṣàwòkọ́ṣe ni wa. Kò sí ní tá a fẹ́ sọ pé ó ti yẹ lónìí, ọ̀jẹ̀ ọyẹ ẹ̀lẹ̀. Àjọ Ìbàdàn ní gbogbo wa ń dá tá a fi tí wọ́n fi wá rólé. Ọlọ́run jẹ́ àkájọ Ìbàdàn ọlá aláwọ̀ làkúwátá ilá abilà àti èèyàn dáadáa, olótùtù èèyàn ni. Òtítọ́ yìí náà lọ́dẹ̀ ń fún un ní iyì àtẹ̀yẹ tó ní láwùjọ. Eléyìí ṣe ìnáwó àkọ́kọ́ ṣe rẹ̀, àìmọye àwọn nǹkan ló ti ṣe, ló dẹ̀ ti fi ṣe ìrónilágbára fáwọn ọ̀pọ̀ èèyàn míì tó kù díẹ̀ káàtó fún. A sì rí i pé bí tọdún yìí náà, ètò ń ṣe lọ́wọ́ yìí náà, bó ṣe máa lọ náà nìyẹn. Kọ́lọ́run ó jẹ́ kí gbogbo wọ́gùn lé ayọ̀ ọ̀làláwà lákọ́tà ilà abilà àti.
Ẹran kí la jẹ lánàá nìbàdàn? Kí la ìjókòó yébà? Kí la ìjókòó? Ó yá, dákun o, Òkè Ìbàdàn, dákun ọgbà bí ọlọ́mọrò, dákun o, Òkè Ìbàdàn, dákun ọgbà bí ẹyẹ ẹyẹ, dákun máa fúnra yín látẹ̀wọ́ dáadáa. God bless you, God bless you. Ẹ ṣeun, mo dúpẹ́. Inú mi á máa dùn dáadáa, ayọ̀ mi á máa kún tí n bá wá sọ́dọ̀ àwọn èèyàn. Wọ́n máa sọ pé à ibi tí mo ti wá rèé, láwọn tó tún wà proud of themselves pé à ọmọ mi báyìí báyìí ni bí o, gbogbo mi tí n bá dé, mo lè lanu, mo lè sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn Ìbàdàn, ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ̀yin tẹ́ ẹ tún wá ṣoríire dáadáa ń bàdàn, tẹ́ ẹ fọ́ pátápátá lájọ ṣoríire, ẹ bá ń fúnra yín látẹ̀wọ́ dáadáa. God bless you. Thank you very much. Inú mi dùn láti wà bí lónìí. Torí èèyàn wa, daddy tọ̀dọ̀ tèmi nìkan, bàbá wa dáadáa. Wọ́n ní àgbà ló tó rò lọ, ọba ló tó eyín erin fọn. Àwọn ni wọ́n joyè lónìí. Wọ́n wá fẹ́ pé ká bá wọn kẹ́yẹ oyè. Bọ̀dá Kọ́lá Olóòtú, lágbára Ọlọ́run, ayé ti ń gbóhùn yín o. Wọ́n ń gbóhùn yín sí dáadáa. Inú wọn dẹ̀ ń dùn gbogbo ìgbà tán bá ń gbóhùn yín. Ìtòhùn yín máa fi kan létí àwọn èèyàn, Ọlọ́run ò ní nawó ọwọ́ bẹ́ẹ̀ sí yín lágbára Ọlọ́run. Ìtòhùn yín á máa fi dùn, tóhùn yín á máa fi jákè, táwọn èèyàn á fi máa gbóhùn yín tá á máa rẹ́rìn-ín, irú ohùn bẹ́ẹ̀ là á máa fọ̀ sí yín lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó bá fẹ́ kọ́ mọ òun ṣoríire bíi Kọ́lá Olóòtú, tàbí tó fẹ́ kọ́ mọ òun ṣoríire ju Kọ́lá Olóòtú lọ, ẹ bá mi nawọ́ kan sí wọn, ẹ máa bá mi ṣàdúrà fún wọn wípé gbogbo dáadáa ilé ayé wọn, Ọlọ́run ò ní nawọ́ ọ̀bàjẹ́ sí. Àwọn ọmọ tèmi náà, Ọlọ́run ò ní nawọ́ ọ̀bàjẹ́ sí mi lágbára Ọlọ́run, lágbára Elédùmarè. Gbogbo dáadáa ilé ayé wa, gbogbo àwọn ọmọ wa pátápátá, wọn á dàgbà lójú wa. Àwa tá a ṣẹ́gun sí, àwa náà la máa jọ bẹ́ẹ̀bẹ̀. Ìgbà tá a bá máa jọ bẹ́ẹ̀bẹ̀, wọn ò ní dìde ìṣẹ́jú kan fún wa lágbára Ọlọ́run. Ẹ tún bá fọ́lọ́run látẹ̀wọ́ tó rọ́lọ́run dáa jù. Ìbírónkẹ́ Òjó lórúkọ tèmi, aya Anthony. Tẹ́yìn olólùfẹ́ mi, tẹ́ẹ̀ ní tẹ́, tẹ́ẹ̀ ní kú, tẹ́ẹ̀ ní tẹ́ ní tìkà, tẹ́ẹ̀ fọwọ́ páwú, tẹ́ẹ̀ fèrèkì jòbì, tí nǹkan ò ní ṣe mí, tí nǹkan ò ní ṣe yín náà. Tó yẹ pé èyí tó fún ìjò, èyí tó dáa jù nínú fọ́tò yín, àtèmi àti ẹ̀yin, wọn ò ní fi ṣe rest in peace láti sìn ín lọ àti títí láéláé. Torí ẹni tó bá bímọ sáyé, tó bá pé 120, tó bá pé 100, tó bá kú, ọmọ ẹ̀ á sì máa ṣe dáadáa lọ. Ìyẹn ìtumọ̀ yẹn ni wípé onítọ̀hún yẹn ò kú láéláé. Lágbára Ọlọ́run, èmi àti yín àní kú láéláé lórúkọ Jésù. Ẹ̀ Ìbírónkẹ́ Òjó lórúkọ tèmi. Tẹ́yìn olólùfẹ́ mi máa ń pè mí ní Rónkẹ́. Ẹ ní ìjà wèrè, ẹ tún máa fọ́lọ́run látẹ̀wọ́ dáadáa. Ìwọ̀nba àwa tá a bá mórí Ọlọ́run nìkan, torí èmi mórí Ọlọ́run gan. Èmi nìkan kọ́ ni mo wà ń bílẹ̀ ni o. Èmi àti àwọn bàbá mi dáadáa mi.
Àwọn bàbá mi tó yẹ pé tó bá ń lọ wájú báyìí, àwa náà máa ń tẹ̀lé wọn ni pé àwọn bàbá tí a rè, àwọn ọmọ àwọn bàbá tí a rè, àwọn bàbá wa dáadáa rè. Bàbá mi ẹlẹ́ṣọ̀ọ́, mo ṣe ọ̀pá àwọn náà máa débí láìpẹ́ láìpẹ́, àwọn bàbá tí a nù àti daddy wa tó máa kọrin lẹ́ni K1 The Ultimate, àwọn náà máa lùlù sí wa ń bàdé lẹ́ni. Àwọn náà, mo ṣe ọ̀pá àwọn náà wà very much around. Àmọ́ kó tó di wípé a máa kí àwọn èèyàn, a máa sọ fún wọn wípé ẹ ṣí ẹ wá. Iye gbogbo ibi tẹ́mi bá lọ, èmi máa ń like kí n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan, torí ìwọ̀nba ẹni tó bá mọ núrò nìkan ló mọ̀ pẹ́ dá. Àwọn kan wà láàrin wa lẹ́nìí tó wù wọ́n láti débi, tán lówó jù wá lọ dáadáa, tọ́mọ oúnjẹ jẹ jù wá lọ dáadáa, ṣùgbọ́n wọn ò ní àǹfààní àti wá síbí yìí. Àwọn kan wà tán wà lọ́sípítù báyìí, wọ́n ṣe fi tàárọ̀ bẹ̀ wọ́n náà, fi tọ̀sán bẹ̀ wọ́n, wá ní jọ jẹ díẹ̀, òòdẹ̀jọ́ òòdẹ̀ mú díẹ̀, oúnjẹ yẹn wà níwájú wọn, ṣùgbọ́n wọn ò lè jẹ ni. Àwọn kan tí wọ́n wà tó jẹ́ pé wọ́n wà ní V, wọ́n ní àwọn ní bíbá ìkó ń ṣàyè àwọn elérò, wọ́n ní VIP ni pé àwọn èèyàn ńláńlá ló máa ń wà bẹ́ẹ̀. Wọ́n ṣe jẹ́ èèyàn ńláńlá tó yẹ, wọ́n ti sọ ọwọ́ wọn rọ sókè, wọ́n ti sọ ẹsẹ̀ wọn rọ sókè. Àmọ́ nínú àlàáfíà, nínú ìfọ̀kànbalẹ̀, nínú kò sí wàhálà, nínú kò sí ìdààmú ni mo gbé mọ́tò mi kabúkabú mi, ni mo gbé látẹ̀kọ́, ni mo gbé dé bíbáyìí. Àwọn kan wà tó máa rìn láti ilé wọn, tó máa rìn dé bus stop, tí wọ́n dẹ̀ sọ pé àwọn ti kán lẹ́sẹ̀, wọ́n ti kán lápá o. Àwọn tó wà lé òní mọ̀, àwọn tó wà bí tó ń lọ òní mọ̀. Kì í ṣe pé a fi yọ̀ wọ́n, a fi ṣe dànsákì sórúkọ Ọlọ́run ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ sí àwọn èèyàn tí àwa ò rí, tí àwa ò dẹ̀ mọ̀, ṣùgbọ́n torí wípé àsí position wọn nìkan la ṣe mọ̀. Ẹni tó bá mọ̀ yìí pé àti sùn, àti jí, àti jẹun, àti ṣe anything òun pátápátá, Ọlọ́run mọ̀ ń pa ẹ̀. Torí kéèyàn sùn, àwọn ìlú yẹn ní àwọn asmania, ó tó dẹ̀ kú dáadáa, ó tójú oorun dójú ikú ni. Ǹjẹ́ àmọ́ tó bá lójú oorun, oògùn tó jà lójú oorun yẹn, òun nìkan ló lè mọ̀. Ẹni tó bá mọ̀ yìí pé òun ò tóbi jọ Ọlọ́run lọ, tó bá mọ̀ pé Ọlọ́run dá sí òun, tó rọ́lọ́run dá sí mi, ọba tó ṣọ́ mi láti January 2020 tí mo fi di December 2020, tí nǹkan kan ò ṣe mí, tí nǹkan kan ò ṣe àwọn ọmọ mi, ah, Ọlọ́run yẹn dáa. Torí oríṣiríṣi nǹkan la rí ní 2020. Corona wà ní 2020, EndSARS wà ní 2020. 2020 náà tún sọ pé bag of rice ó ní 35,000. Àmọ́ èmi àti ìdílé mi ní òun ọ̀tẹ̀ yìí o, èmi àti ìdílé mi à ń jẹ àjẹyó àti àjẹṣẹ́kù. Ẹni tó bá mórí Ọlọ́run nìkan, ẹ bá ń dìde, ẹ bá ń fọ́lọ́run láti wọ̀ dáadáa, torí Ọlọ́run dáa jù, Ọlọ́run dáa jù, Ọlọ́run dáa jù.
Mo kí yín káàbọ̀ sí ibi ayẹyẹ tòní tí Ọ̀túnba Kọ́lá Olóòtú, ọmọ Àdàbánijà, mọ́gàjì ilé Adésún ní Òjé nìbàdàn. Torí ẹ̀ la fi wà ní gbọ̀ngàn tí a ti ń ṣe ayẹyẹ yìí. Mo gbàdúrà fún Ọ̀túnba Kọ́lá Olóòtú tó jẹ́ mọ́gàjì pé ọdún wọn á pẹ́ lórí rẹ̀, wọn á pẹ́ fún wa, ẹ̀mí olóyè àgùn lágbára Ọlọ́run. Ire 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 la máa bára wa ṣe. Mo ṣe kí ẹ̀yin èèyàn wa pé ẹ kú ọdún tuntun, ẹ̀mí ó ṣe ọ̀pọ̀ ọdún láyé o. Èmi Káyọ̀dé Ọláìyá Adẹ́rùpọ̀kọ̀ ni mò ń kí pé ire ni ti gbogbo wa o, àárín ire wa máa bára wa ṣe o. Ẹ ṣé, adúpẹ́ o.
Ògo forúkọ Olúwa, ògo forúkọ rẹ̀ o, forúkọ rẹ̀, ògo forúkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Kábíyèsí. Subhanallahi mini Alimi ewali amudu mini Alimi sani laila ilala mini Alimi sani Allahu akibaru mini Alimi. Kábíyèsí. Mo kí àǹtí mi Rónkẹ́, ẹni ó dènà fún ni kẹ́rù ọkùnrin ni, ṣùgbọ́n bí wọ́n parí ọ̀rọ̀ sí ní ẹni káwọn olóríire ọmọ bọ̀ yẹn, ibi tó lágbára ní sẹ́yìn náà rí bẹ́ẹ̀. Níbo wọ́n ní àfọwọ́ sí, wọ́n ní káwọn olóríire ọmọ bọ̀ ń bì. Ah.
Ṣé ká máa bọ̀ ńbẹ̀? Ok. Wọ́n ní tá a bá ti ní kíni? Tá a bá ti lówó dání, àwọn òní àmọ́ wọlé. Ọlọ́run sọ fún wa o. Ìbàdàn soríire púpọ̀ nínú ìlú. Ibi tí wọ́n rí ibi bàbá wa Kọ́lá Olóòtú má lónìí, àìmọ́bẹ̀ ní ibi ọmọ sọ pìkìpìkì wípé ó ń soríire tí wọ́n rí irú ibi bẹ́ẹ̀ mọ́dọ̀ òun. Ó yá ń bi tó jókòó sí, ìwọ náà bẹ lọ́hùn, bóyá o ti bímọ tán àbò ṣe ẹ̀ tún fẹ́ bímọ, sọ pé lọ́n jẹ́rù ẹ̀ ó yànú ọmọ rẹ̀. Dìdìrín ní kí ló wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀ fún? Kí ni alágbè fún yín tó jẹ́ ràǹkárá tó jẹ́ mọ́ bọ̀ ń bí ná? Oríire kan ò jù bẹ́ẹ̀ lọ. Tọmọ rẹ ọba wá ṣe pìrìsẹ́ńtà, tọ́lọ́ ń bá ṣe bó ṣe so lóòtú nídìí iṣẹ́ tó náà yà láàyò. Ó di yàwá àwọ̀ ọmọ nù, yàwá àwọ̀ ọmọ. Ọlọ́run jẹ́ oṣù yọ̀nù ìdílé mi o. Sèmi bẹ́ẹ̀ o. Sọmọdémi náà bá bí bẹ́ẹ̀ o. Ẹ jọ nílé tí bàbá wa ti jẹ mọ́gàjì, sáà nìkan wọ́n wà ń bẹ̀ ni. Ṣé ẹ rò pé ẹnìkan sọ̀rọ̀ bàbá olóòtú jò ní apàdé lóòtẹ́ẹ̀lì Òwu Crown? Ọwọ́ ni mo nígbà tí ẹ jẹ mọ́gàjì ẹ̀ sọ fún wa, ó ní ṣe gbogbo mọ́gàjì náà wá dàbí tolóòtú. Ẹ bá mi pàtẹ́wọ́ fún bàbá tí wọ́n ń pè ní Ọ̀túnba Kọ́lá Olóòtú, mọ́gàjì Ìbàdàn bí ọba bòmíì, kábíyèsí Olódùmarè. Ẹ pàtẹ́wọ́ fún wọn, ẹ pàtẹ́wọ́ fún bàbá yẹn. Kọ́lá Olóòtú nìyẹn o, Kọ́lá Olóòtú nìyẹn o. Transmitter tí wọ́n lò gbẹ̀yìn nílé akéde, the last transmitter tí wọ́n lò ní AM, bóyá mi sọ fún bàbá láti jọ náà sà. Wọ́n bá àárọ̀ Sátidé ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀, ní wọ́n bá lórí yọ àárọ̀ Friday, mo sì ń ṣètò àlàyọ. Wọ́n ti install ẹ̀ tán, bá ní fi ṣètò. Tí ẹ nígbà mo kẹnu bọ transmitter tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí microphone ń tèmi. Táwọn èèyàn wá ń pè látẹ̀kọ́ pé ọ̀tá wọn sì lágbára ní akéde gbà nígbà. Ó ṣe ẹjọ́ náà tún ní ẹni ọjọ́ kọ́kọ́ ló pra transmitter tuntun. Ó ṣe ẹjọ́ náà tún ní wá bí sí, wọn ò ní staff kékeré ní. Nígbà táwọn tí wọ́n sáré dé sábà ní kórìí yọmí, bóòlù rẹ̀ ṣe àjò òun olóòtú báyìí. Ẹ̀yin tẹ́ máa ń gbẹ́tọ̀ ẹgbọ́n sọ̀rọ̀ wá jọra wọn. Ọjọ́ra wọn àbí? Agboolé kan náà láti wá mọ́gàjí tí a ní.
Oríyọmí Hamzat, the rave of the moment, Ọlọ́run ó gbà fún, Ọlọ́run ti gbà fún. Ọlọ́run wọlé àlùbáríkà ọjọ́ kan tí ó délé dèmí lórí ètò. Oríyọmí ìjọ rántí ní Olúyọ̀lé FM, wọ́n lọ sí Múra níjọ́ náà, èmi blow, Ọlọ́run gbà fún mi. Mo wá lọ Múra, mo kó àwọn àfáà méjì lẹ́yìn. Mo wá ní Oríyọmí, ó délé dèmí, ó sì gbà tọwọ́ tẹsẹ̀. Ó sì ṣe dáadáa, láàárọ̀ yóò pè mí, lálẹ́ yóò pè mí. Bá a ṣe ń gúnlẹ̀ sí Jídà, bá a ṣe ń wọlé sí Mẹ́kà, mi ò tàwa fúnra mi. Mo ní Ọlọ́run bá ń gbà fún Oríyọmí o. Ọlọ́run bó ṣe gbà fún mi tó fún mi sí, Ọlọ́run bá ń gbà fún Ọlọ́run. Ọlọ́run jọ́nà ní ọgbà fún Oríyọmí lè ní àtútù àga rẹ̀ wájú àní dá padà yìí. Oríyọmí Hamzat, tẹ́nìkan bá wá sọ ńjọ́ náà, dìde lẹ̀. Tẹ́nìkan bá wá sọ ńjọ́ náà pé Oríyọmí tá à ń ránṣẹ́ lọ sọ́tún lọ sósì láàdógún láṣẹ̀sì rédíò fún àpèbò ní ó ti rówó. Ẹ tí wánu tọlọ́hun ọ̀tọ̀, ó ńlá fi ṣe alága Àgídìgbò FM lẹ́nìí. Àgídìgbò FM afúnláṣẹ̀sì rédíò, ọjẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àkọ́kọ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀nìkan bá lò ní láṣẹ̀sì rédíò, ó lè jẹ́ olórin, ó lè jẹ́ nǹkan míì, ṣùgbọ́n sọ̀rọ̀sọ̀rọ̀ tí ò mú nǹkan míì mọ́ tá a fún láṣẹ̀sì rédíò. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Afún rédíò, afún láṣẹ̀sì Àgídìgbò. Mo fọwọ́ àtẹsẹ̀ sí, mo sì gbà á gẹ́gẹ́ bí ọmọ mi. Gbogbo tó bá fẹ́ mo ṣe fún un pẹ̀lú ògùn Ọlọ́run. Iye àmọ̀tẹ́kùn ń bẹ lára olóko, iye olóko ń bẹ lára àmọ̀tẹ́kùn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ńgbà tí àwọn ilé akéde ń fún aláwọ̀ dìde ńlẹ̀, tó o bá dìde mi ò ní sọ̀rọ̀ mọ́. Nígbà táwọn ilé akéde ń fún aláwọ̀ ọ̀dùn, èmi àti ẹ̀ wọ́n á ní bàbá àtọmọ ẹlẹ́fun láwọ̀ ọ̀dùn, best presenter, continuity presenter, ẹni tó mọ̀ ọ́n ṣe jù, rave of the moment. Mo ní yes, Ọlọ́run ti gbà fún ọmọ yìí. Níjọ́ náà ni ó fún àwọn ilé akéde lówó tó tangible. Ọ̀gá àwọn ilé akéde yẹn tó wà ń bí Ratawu, ẹ jẹ́ kó wá ń bí Ratawu. Ìjọ yẹn mo fún wọn ní mọ́tò nílé akéde.
Ilé akéde oríta bá sọ̀rọ̀, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà fún wa, wọ́n ṣe dáadáa fún wa. Ilé akéde ṣe dáadáa, àwọn ní wọ́n gbé mi sókè, àwọn ní wọ́n gbé Oríyọmí sókè. Bí ẹlòmíì tiẹ̀ ló wọ́n padà lẹ́yìn wa, ọ̀gá àwọn arata tó fún aláwọ̀ ọdún ni ẹ máa bọ̀. Ó yẹ kí n sọ̀rọ̀ lónìí o, owó lèmi wá gbà mí, ẹnfílóòpù ní ẹ ti ń fún mi, ẹ rí bí ọ̀gá àwọn ilé akéde Ratawu tí wọ́n fún wa láwọ̀ ọdún ni níjọ́ ìmọ̀ promise wọn mọ́tò. Ẹnìkan tí ẹ ń kì í bọ̀ mí lẹ́nu bọ́ọ̀sì kankan, mo ní à mọ́tò mo pé wọn ò pé ń bọ́ọ̀sì o, torí ní ìsìnlẹ́gbà ẹ olóhùn fún wa ń bọ́ọ̀sì kò fún wa mọ́ o. Oríyọmí ni èmi ni, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ ilé akéde, àdúrà yín ọgbà o, ẹ pa aláwọ̀ àgbà o, aláwọ̀ àgbà o, ẹ á lè lò ó, ó ti tàn, ṣúgà ti já.
Kèmí Alájà Adéníkẹ́ aya Adédòkun aya Kọ́lá Olóòtú. Well, gẹ́gẹ́ bí aya wọn, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wọn, gẹ́gẹ́ bí gbogbo everything, èèyàn gidi ni wọ́n, èèyàn yìí ni wọ́n. Ọlọ́run dẹ̀ ń bùkún wọn, so wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, wọ́n nífẹ̀ẹ́ àwọn èèyàn gan-an. So kò sẹ́ni tó bá ìrànlọ́wọ́ dọ́dọ̀ ẹ̀ níwọ̀nba títí ẹ̀, ó máa ṣe. Ok, ó máa ṣe. Ọlọ́run dẹ̀ ń fún ṣe, Ọlọ́run dẹ̀ ń gbà fún. So àwọn náà ló jẹ́ káwọn ẹbí lápapọ̀ tán wá fà wọ́n sí gẹ́gẹ́ bí mọ́gàjì ilé Adésún. So Ọlọ́run á dẹ̀ jẹ́ kán lò pẹ́, Ọlọ́run á fún wọn lò pẹ́.
Ẹsẹ̀ náà wá máa ṣe ayẹyẹ ìwúyè mọ́gàjì ilé Adésún ti Kọ́lá Olóòtú, ọmọ àdàbánijà, ọmọ òjé ló pẹ́kú, ọmọ arọ́dún ẹ̀mí òjò. Ẹ ṣé o, adúpẹ́ o, ìrẹ́ báyìí ó kárí gbogbo wa o, àní délé bẹ́kún, àní bẹ́kún délé. Adúpẹ́, ẹ ṣé o. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Alhaji Babátúndé Báńgbọ́dẹ, gbogbo èèyàn mọ̀ sí ọkọ̀. Ẹ ṣé o. Àmì àwọn òbílágbà tí ò tó lé lẹ́yìn àgbà tó bá ní sí òní ráyè ilé títò, àwọn ò tí ráyè ilé títò báyìí o. Ẹ ṣáàjì àmọ́ ká máa ṣe ayé lọ́nà. Ẹ ṣé o.
Ẹ má fojú ọmọ eke wò wọ́n, bàbá yìí ti dàgbà o.
Ó dáa, mo kí yín o.
Ẹ ti darúgbó sáyẹ̀ kan mọ́ ní o.
Èmi ọmọ ọdún mélòó bá jọ gbọmú lẹ́nu ara wa ni. Ẹ kú ọdún, ẹ kú yèdó, èmi ó ṣe púpọ̀ ẹ o. Èmi àbúrò yín náà ni o ló mú kí yín. Káyọ̀dé Ọláìyá Adẹ́rùpọ̀kọ̀, àbúrò Kọ́lá Olóòtú. Bẹ́ẹ̀ bá pé ọmọ mi Sùlíà, òun náà fẹ́ débi Sùlíà kan, Ayétòrò kan, ọ̀fẹ́ dé. Gbogbo wa láwà ń bí lẹ́nu bí oyè ìwúyè tí à ń ṣe ń bí lẹ́nu, torí tẹ̀gbọ́n-tàbúrò ni èmi àti Kọ́lá Olóòtú, ọmọlé òjé kan náà ni wá. So kò ní ilẹ̀ Ìbàdàn ò ní bàjẹ́ o, ẹ̀mí kábíyèsí ogún o, ẹ̀mí olóyè náà ogún o. Mo kí yín, ẹ káàbọ̀ o, ẹ kú ìnáwó o, ẹ kú àdúró tí wa o.
Bàbá wa dáadáa ní ń wọlé bọ̀. Kábíyèsí sà. Ẹ̀gbọ́n káyà dúró ní ọkọ̀ yín láyà wálé mú ẹgbẹ́ mi ní òré èèyàn ni. God bless you.
Ọ̀rẹ́ mi ìtọ̀lọ́ ó tẹnu mọ́ yóò sì mú jẹ́ lọ́jọ́ tó ti pẹ́ náà ni. Ẹ dákun, ẹ bá ń gbọ́ lọ́n tóbi torí mágàdé wa. Ẹ bá ń yìnbọn ànábì wa Muhammad. Praise the Lord. Praise the living Jesus. Eriwo yà. Yóò dá fáwọn àbàdàn wọn àgọ́ra wọn rí. Wọ́n bá dé kò ní bẹ́ẹ̀ bá débi eriwo yà, wọ́n wà yín fọ́lù mọ́lẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ní kálukú ló ní nǹkan tí ń fẹnu gbé jẹ. Mo kí gbogbo ládé ládé, gbogbo lóyè lóyè, gbogbo lọ́ba lọ́ba tẹ́ wà ń bí. Gbogbo lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan ló kọ Ọlọ́run ọba, òun náà mo fi kí wa. Bákan náà mo kí ẹgbẹ́ olóríire tó la gbogbo Nàìjíríà já tó fi lórúkẹ òkun. Ẹgbẹ́ pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣàn káàkiri àgbáńlá ayé. Ọ̀fìnbán! Látòrí àwọn wà ń bí. Ọ̀fìnbán! Látòrí ààrẹ wa Prince Desmond Nwachukwu tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bíi Lórúkọ ẹgbẹ́ FIBA, my comrade.
Èmi ti mọ bá a sọ̀rọ̀ of Yorùbá land láti 2016 through arábìnrin kan tó ń pè ní Mama Obama láti Kwara, I mean láti America. So tí a jọ ṣe àṣepọ̀ kan kékeré nígbà yẹn pẹ̀lú bá a sọ̀rọ̀, tí wọ́n wá jẹ́ mọ́gàjí, yes, tán jẹ́ mọ́gàjí lé ní báyìí ń sìn. So èèyàn gidi ni wọ́n, onílàkàì àti ẹni tó bá agbègbè kan tàbí ìlú kan tó bá ní irú bàbá wa Kọ́lá Olóòtú ládùúgbò wọn, kí wọ́n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn tiẹ̀ lálẹ́ hù láti irú àdúgbò àbí ìlú bẹ́ẹ̀. So Ọ̀gbẹ́ni Kọ́lá Olóòtú, èèyàn pàtàkì àti onílàkàyè ẹ̀dá àtẹni tó lè túnlù ṣe ni wọ́n. So that is tí n bá ní kí n tẹnu bọ ọ̀rọ̀ Kọ́lá Olóòtú, ọ̀túnla ní kúrò ń bí báyìí. So èèyàn pàtàkì ni wọ́n, ẹni iyì ni wọ́n káàkiri Nàìjíríà and outside Nigeria.
Ọmọ bàbá nìjà ó ti gbé ìwálé o, wàá gbọ́ bàbá sílé. Mọ́gàjí Adésùn tó jábá gbogbo ẹ̀ lọ. Olóòtú ẹni tó wù wá lábúrò lé wa, àwòjá sóyè Kọ́lá òlé. Májẹ̀mú tí ó dá, Olúwa ti dá ẹ̀ lóhùn. Olóòtú wa lọ́nà, Olúwa ti dá ẹ̀ lóhùn. Kọ́lá wa kọ́lé mọ́lé, Olúwa ti dá ẹ̀ lóhùn. Wájúlẹ̀ ní gígùn sí, Olúwa ti dá ẹ̀ lóhùn. Ìlérí kan tó kù, Olúwa bá wa mú ṣẹ olóòtú. Àti rábà lọ́la bàbá, àti rábà lọ́la bàbá ó ṣe o. Wákàtí ìyá Adésùn. Ọmọ kábíyèsí Olúbàdàn, àájí òkun òkun sọ̀rọ̀. Ọmọláyà àdìpọ̀ òkè òjò kíkọ́ ọgbẹ́ tí ẹ̀yà ń sọ́jẹ́ náà yẹ pa. Àdébùnú sọ ní gbogbo àtọ̀ ẹ̀ àkọ́kọ́. Bá a sọ̀rọ̀ gbogbo lẹ́ Yorùbá, ó ti di gbogbo ládéládé. Ó kí kábíyèsí Olúbàdàn. Ó kí gómìnà wa ìṣẹ́sẹ́ ẹlẹ́sẹ̀ ní wá sí Abíọ́dún. Ó kí gbogbo lọ́balọ́ba. Ó kí kábíyèsí ọba wa. Ọba wa. Lámìnì sàmì tì màgbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọba. Ó kí kábíyèsí Gbọ́lágadé onídòó gbogbo tilẹ̀ dó. Ó kí dé mọ́lá ilé wálé mọ́lá. Mágàjì nílé lásòrò Adémọ́lá. Abíọ́lá yẹn ti ní kó kí ẹ̀fọ́ gbọ́dìde tuntun bá kọ́lá olóòtú. Ọmọ àdàbà níjà. Ọmọ Muhammadu Sáyé. Ngolo tí kọ́lákọ́lá. Ó ní kí bàbá wa. Alábí fa sáyọ̀. Ọmọ nílé fáwọn ọ̀jẹ̀kùn àgbáyé. Lórúkọ sí ti máa níwọ̀n. Àbùkẹ́ni agbọ́dọ̀ ọmọ kékeré. Oyè náà kò lè lọ. Ọkọ̀ alájà mi lábìkẹ́ mi àníkẹ́. Ọkọ̀ alájà ọ̀làníkẹ́. Anáwó jẹ́ sàárì oṣù. Lábìkẹ́ kò lè sọ nípa ti jẹ̀sà. Àníkẹ́ ògùn rẹ̀. Àníkẹ́ ògùn rẹ̀. Ìjẹ̀ṣà kò ṣeré o. Ìjẹ̀ṣà kò ṣeré o. Gbogbo sọ́dọ̀ àwọn àtúntẹ̀ náà. Olótù, àkúlẹ̀ yẹn lọ́rùn náà àdáyébá. Àdáyébá tẹ̀lé ẹ̀ náà àdáyé ṣe. Ayé òní pàgádà ẹ̀ náà sọ yẹn ká. Ájì Ismail, 3030, káàbọ̀ láti bá ìsàdánilwáyé.
Torí
Ikú ẹlẹ́rìn akọ́láwọlé o. Ọlọ́tún lẹ́lẹ́lẹ́ wọn fà mọ́gàjà Adésùn bàbá mi ògo tó lóun àdùn tí kẹrẹ káyé ọmọ ẹ̀yẹ́ mú mi sásá ló jẹ́ ilé ẹ̀là ọ̀jẹ̀ tóbìnrin ọ̀gbọ́dọ̀ ọkọ ilé ìgbìmọ̀jọ ọmọ ní dúdú wọ nìkan ọmọ àròjù ogun bàràbàrà fàgbẹ́ ọmọ pé nínú ilé àwọn bàbá rẹ̀ òjé jẹ́ bẹ́ẹ̀ nítorí ọ̀fọ̀ nítorí òjé lọ́kùnrin lọ́kùnrin àmúbọ̀lù ní ọmọ ẹgbẹ́ mú mi sásá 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 ló délé akọ́láwọlé o, ọmọ ẹ̀yìn ìjà ọba tí pẹ̀lẹ́ lọkùnrin ẹ̀gún tí gbẹ́nu rédíò fọ̀hún bàbá mi olóòtú o, akọ́láwọlé ìyànjẹ́ púpọ̀ lọ́rọ̀ mi o. Akọ́láwọlé o, ìjọ àjùmọ̀jọ ọdún tí ìjọ wọ̀ nìkan ó ti mọ́yè yìí jẹ ìwọ pápá ìwọ nà ìpíntẹnumọ́kì ọ̀gùn akọ́láwọlé ó tẹnumọ́ olóòtú tẹnumọ́ olóòtú tẹnumọ́ òye òsì ìrìngàn ọmọ ẹ̀yẹ mú mi sásá ẹ̀yìn sásá ẹ̀yìn sásá à ń sásá lóde ẹ̀lẹ́ ọmọ ìjẹsà bẹ̀ ní òlẹ̀ òbí ọwọ́ àjàká ògiri ìgbẹ̀dù tẹ́nigbọ́lá ọmọ agbódókòrò ní mòye Ìjẹ̀ṣà ọmọdún apàdùnkà ogun torí àgé wọn jáde ooo ogun torí òbí wọn jẹjẹsà ìjọ ogun jẹ Haúsá ogun gbọ́tọ́ ogun jẹ Ìjẹ̀ṣà ogun olẹ́kọ̀ọ́ mi lọ́wọ́lé àgbàdẹ ètí mo wí tó mo fẹ́ mọ̀ ẹlẹ́hùn bàbá mi kọ́ ẹlẹ́rìí máa gbé bí balọ̀ máa dé torí kódékódé kódékódé làbí dàgò tó bí n bá lọ máa dé o.
Orúkọ mi ni Alhaji Babatunde Bámgbọ́dẹ, tí gbogbo àwọn èèyàn mọ̀ ní Fọ́kòkò tàbí Àgbàdì Òtólé. Táwọn àbí lónìí fún ni láti ṣe ayẹyẹ ìwúyè Ọ̀túnba Kọ́lá Olótù jẹ́jẹ́ Mọ́gàjílé Adésún. Mo gbàdúrà yìí pé kọ́lọ́ba fún ní ẹ̀mí gígùn àti àlàáfíà. Ọmọdé ni kọ́lọ́jọ́ dàgbà kó ní tó àgbà ní ó ti ní dàgbà ní kọ́lọ́ wa fún lẹ́mìí gígùn àti àlàáfíà pẹ̀lú ẹ̀. Ipò tá à ń fẹ́ lẹ́yìn Mọ́gàjí náà ní kọjú Olúbàdàn, kọ́lọ́ bá fún lẹ́mìí gígùn, kọ́lọ́ mọ́ gba padà sí àìdá, kọ́lọ́ bá padà sí àìdá dáadáa tá à ń béèrè lọ́wọ́ lọ́wọ́ kọ́lọ́ bá ṣe fún kọ́lá rẹ̀ ọmọ tẹ̀síwájú. Tí a padà sí burúkú bá rí kófìrà rẹ̀ ṣe ọlọ́mọdé ọ̀dọ́dọ̀ rẹ̀.
Bọ̀dá Lateef Adédìméjì Adédìméjì jẹ́ ìlọ́wọ́ mo wọ́n mọ̀ mo jẹ́ lọ́kẹ́sẹ̀ ìjọba wúrà tí ẹ ní Lateef Adédìméjì ni ó ṣàìdá. Mo wọ́n wá kẹ́sì ìfowópamọ́ rẹ̀ bá àjọra mọ̀lẹ́bí wo ni wọ́n wá fẹ́ mi lọ èmi dẹ̀rẹ́ mi ò gbọ́ ẹ̀gbá. Mo wá rántí pé one of the best director ní ọ̀gá wa Túndé Kèlání ọ́fíìsì ní ìṣòro tó dà náà àkóso ọjọ́ mo kí gbogbo àwọn èèyàn lé o. Mo lè rántí pé ó ṣe ìlérí kan fún mi níjọ́ yẹn náà.
Gbogbo yín pátá mo kí ẹ káàsán o. Ṣé ẹ máa dáhùn báyìí, ẹ káàsán o? Àmọ̀ ní dààmú kẹ̀. Ẹ ṣàmì. Ó dà bọ́wọ̀ tún rẹ bá ṣe é lù níbi tó wà kò jù wáyé. Máa dúpẹ́ kó rọ́dún yìí o. Sunday àkọ́kọ́ náà ọdún ìkọ́rè. Bí tòsí ẹ bá ṣe lù jù. Ẹsẹ̀ ọ̀tún rẹ ò nídìí láti dìde ṣáàjú ń bẹ̀ tó ṣe é gbé. Ṣé kò sí rẹ ṣe é gbé náà? Ó yẹ bá mi yí orí yín. Sórí yín yí. Sórí yín yí sẹ́. Wọ́n máa rò pé ní ọlọ́mọdé ẹrúgbó star steve. Ẹ mọ̀ pé bọ́ọ̀lù èèyàn bá dá dúró wàhálà dé nù. Ẹ wò ní padà lọ́sọ̀rọ̀ àwọn bàbá mi.
Ẹ onísọ́rí wọ́n yí kì í ṣe gbọ́sẹ̀ pẹ̀lẹ́ yìí o. Ẹni orí rẹ̀ ọ̀bá yí lọ́rùn rẹ̀ nǹkan ti ṣe o. Orí gbogbo wa ó máa mi pẹ́kẹ́pẹ́kẹ́ bọ́lá ṣe bí bẹ́ẹ̀ yẹn o. Nǹkan ò ní ṣe wá o. Torí ó lágbára o. Ẹni tí èèyàn bá ní ní àsìkò yìí kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Last year is one of the terrible years so far ní gbogbo àgbáyé. Ẹni Ọlọ́run bá wá ní kó mú jẹ gbogbo àwọn àpèníjà burúkú yìí àkóńpẹ́ ní ọwọ́ Ọlọ́run o.
Mo wá rí bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn ọmọ mi. Wọ́n ní àdáṣe ní wọn. Ìbọn kò gbọ́dọ̀ mú ènìyàn. Ẹ̀tọ́ láàdé.
Kọ́lá Olótù is our genuine broadcasters, sọ̀rọ̀sọ̀rọ̀ tí Ọlọ́run gbà fún òní. So ó dẹ̀ dá ní agboolé bàbá rẹ̀ ni wọ́n fi jẹ mọ́gàjí. So wọ́n bá kú oríire tí wọ́n bá dá láàrin ìlú, tó dá láàrin ẹbí, tó dá láàrin ẹ, tó tún wá dá nílé bàbá rẹ̀. Ẹ jẹ́ káyìn, ẹ jẹ́ káyìn, ẹ jẹ́ káyìn. Ọmọlúwàbí ni, èèyàn gidi ni. Oyè náà tó jẹ, àsìkò tó jẹ, kígbà lè rè orójú, káwò lè rè orójú. Gbogbo tó ń rò ní ti dáadáa ni kó ṣẹlẹ̀. Èyí tí ó rò tó já ìdá kó mọ́ ṣẹlẹ̀ sí lọ́la láhùlà wàlá kúwẹ́tà èyí lábìlà ìlú ẹ̀sùn.
Olóòtú o, ọlọ́pàá bá ní orí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀. Sákòlá mọ̀ bẹ́tù rẹ lẹ́yìn oyè yìí ò ní ṣàìsàn, yóò máa dùn fún ọ ní ọdẹ ìlú Ìbàdàn káàbọ̀. Èmi kọ́ lẹ́ ń ṣe o, orí mi kankan ní ní bóde o. Gbogbo ẹ̀dá tí bá ń bẹ́ tí bá ti rí nǹkan àṣà ẹ̀mí máa ń dùn ní o. Gbogbo ẹ̀ tẹ́ wà ní tẹ́ wà nkárà yìí, wà nìkan sọ̀rọ̀ fún pé o ò ní ṣòfò lọ́dún yìí. Ọ sọ̀rọ̀ jáde, o ò ní ṣòfò lọ́dún yìí o. Sọ fún ẹnìkan pọ̀lú wọn pé ilé ẹ̀mí rẹ ò ní wó.
Ó ṣe bẹ́ẹ̀ kí ó ṣe bẹ́ẹ̀ olùdókòwò ìka ayé bàbá mi yóò tún àgbẹ̀ ọmọ ẹgbẹ́ àbẹ̀ní bẹ̀sù àbẹ̀ní bẹ̀rù. Àbùdá ọ̀gá bàbá mi. Ọjọ́ bá ṣéwé ọ̀gá kọ́ lè máa bẹ́. Ọ̀rọ̀ yìí jẹ́ òwe ẹ̀yìn tẹ́. Àbọ̀sẹ̀ ọmọ àbọ̀sẹ̀ ni ọmọ olódìdó ẹ̀yà tó ní wáyé.
Gbogbo ẹ̀yin gbajúmọ̀ tó ń fẹ́ ní kalẹ̀, gbogbo yín pátá la kí. Ẹ ṣe wá kó àgbàdì ilé tóní. Àgọ́ bàbá wa láwa. K1 the ultimate. Máyégún jẹ́ náírà bàbá mi àwọn ní. Mo sọ nínú rẹ́kọ̀ọ́ tuntun tó ń bọ̀ lọ́nà bí mo ṣe kí bàmí Máyégún. Mo ní bó ṣe kọyàn náà nù ó. Àìdè bó ṣe kọyàn náà nù ó. Ìwà tí kàn ẹ́ náà, Olúwa ilé wá sí bó ṣe kọyàn náà nù ó. Adélakùn ló ní kí n wí bẹ́ẹ̀. Wọ́n ní bó ṣe kọyàn náà nù ó. Bàbá bó ṣe kọyàn náà nù ó. Ìwà tí kàn ẹ́ náà, Olúwa ilé wá sí bàbá bó ṣe kọyàn náà nù ó. Kábíyèsí bọ́ ọkọ̀ bàbá wa nínú ilé àwọn olórí gbogbo wa. Àwọn lọ́dọ̀ kọ́lá ọmọ lọ́wọ́ òsùn ọmọ àdáàbá ní ìjà bàbá mi. Wọ́n ní wí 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 kó máa wí. Ẹni ní àsọsọsọ kó máa sọ. Èyí tó bá wí láyé fẹ́ gbọ́. Abẹ̀rẹ̀ lórúkọ ọlọ́mọba bábí pé gálà wà ẹkùnrin ní kálẹ̀ lójúwọ́jọ́ ẹkùnrin ní kálẹ̀ o. Gbogbo lọ́balọ́ba mọ́ kí àgbẹ̀mí ní ọmọ àdáàbá níjà bàbá wa. Ó yá wí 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 kó máa wí. Sọ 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 kó máa sọ. Èyí tó bá wí láyé fẹ́ gbọ́. Èyí tó bá sọ láyé fẹ́ gbà. Àdàbà níjà ayé òní. Kọ̀ọ̀hún ẹnu ẹ ọmọ àdàbà. Àdàbà níjà sọ̀rọ̀sọ̀rọ̀ tó mọ̀rọ̀ sọ lórí afẹ́fẹ́. Òní sọ̀rọ̀ sọ, òní ṣìwàwù, òní ṣìlẹ̀ tẹ̀. Èyí tó bá ti wí òun láyé á máa gbọ́. Ẹ̀yàn bàmí tí wọ́n di ọ̀tún mi, bàbá wa Máyégún gbogbo lẹ́yìn.
Orí burúkú ò ní báyìí ní Àyìndé. Àwọn ló ní ẹ máa yọ́nú sí mi. Àyìndé, wọ́n ní kẹ́ máa yọ́nú sí wa. Gbogbo ẹni bá yọ́nú sí wa. Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba ní gbogbo wa yóò máa rí. Àánú máa rí gbà wọ́n yẹ kó di dáìmẹ́ra pátápátá. Ọ̀yá, ó di tààràràrà, ó di tẹ́rẹ́rẹ́rẹ́. Ọmọ yọ́nú sí wa. Ọmọdé yọ́nú sí wa. Alàgbà yọ́nú sí wa. Ọkùnrin yọ́nú sí wa. Obìnrin yọ́nú sí wa. Gbogbo ẹbí yọ́nú sí wa.
Alihamdulilayi rabbil alamin. Téèyàn bá ń ṣe, kéèyàn múra sí i. Téèyàn bá ìjọ tá a bá ga kọ́là kan ọ̀run, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ lónìí. Kì í ṣe báyìí ni Kọ́lá Olóòtú ṣe bẹ̀rẹ̀. Yóò máa jẹ́ àwòkọ́ṣe fáwọn tí àwọn náà bá ṣe nǹkan tó máa ní Kọ́lá Olóòtú ó bá débi pé yóò àjẹmọ́gàjì tó ní wà ní lineage Olúbàdàn. Àánú Ọlọ́run ni, torí pé èèyàn fojú wo iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ pé à ìyẹn sọ̀rọ̀sọ̀rọ̀ ṣá, ṣùgbọ́n lónìí Ọlọ́run fèrè sí i. Èrè yẹn ò tí ì wá, kò ì pín síbẹ̀ o, torí pé lineage tán bẹ̀rẹ̀ yìí, jọ́ kan jọ́ kan Ọlọ́run ó padà sọ Olóòtú dolúbàdàn. So n ta lè sọ bẹ́ẹ̀ náà ni pé gbogbo ohun téèyàn bá ń ṣe, kéèyàn tẹra mọ́. Alhamdulilayi. Ọlọ́run aláàánú kó jẹ́ Kẹ́mi wọn gùn, kọ́lọ́run jẹ́ Kẹ́mi wọn gùn, torí tí ẹ̀mí bá wà, òun náà ní gbogbo ohun téèyàn bá fẹ́ ṣe ní máa ń ṣe é ṣe. Kọ́lọ́run dákun kó bá gùn wọ́n lẹ́mìí, kọ́lọ́run bá kíyèsí wọn. Barika Muhammadu Rasul.
Táàní.
Man your position, man your
Táàní ò ní jẹ́ jí láàárọ̀? Táàní ìgbélé tiẹ̀ tí ó fi wàhálà pa mí? Ta ni ó fà bókun dé èmi yà? Ẹ̀ bàbá wa jẹ́ àbúrò mi Akínkúnlé wa ń kọ́. Bílẹ̀ bá ti á mú, ṣé á mọ̀ tún lè sùn mọ́ nínú ilé? Ẹ ṣáà má pa mí o. Ọ̀ wá sí wọlé àbí á tún máa dé ọ̀nà ní. Máa wọlé ẹni tèmi o, lákì sókun. Kí ló dé o? Sówó ni tún jí mú wá láàárọ̀ ilé àbáṣọ. Ẹ̀ bára ọmọ rẹ ọ̀bà wá yá. Ṣé wàá mú bòmí wá tẹ̀lé ọ̀ka lọ? Abẹ́wò ló ní kẹ́mi ó sùn mọ́ sínú ilé. Ṣíọ ẹni àìjírí, ẹni àìjíkò tí ó wàá fi ìṣẹ̀kúṣẹ̀ tiẹ̀ ṣe èmi lọ́nà àárọ̀ kùtùkùtù. Ara ọmọ rẹ̀ ọ̀yá ni òní jẹ́mi ó sùn mọ́ sínú ilé. Bàbá ọmọ ọ̀gẹ́gẹ́. Ìwọ̀n àmọ́ nǹkan tó bí ní ìsìn tí ń pè lọ. Kí lákẹ̀mí pẹ̀lú ọmọ ọlọ́mọ? Mélòó lèmi náà bí? Kíní amúnironú yìí. Ńgbà gbé mi yàwó látọdún mọ́dún. Tá a gbé mi yàwó látọṣù mọ́ṣù. Ìyá kúkú súre fún mi lọ́jọ́ ìgbéyàwó. Bàbá ní ń bá kọ̀ ń bá bo lọ́wọ́. Àkúkú wá wọn mọ ẹṣẹ lẹ́dùwà kó tó wá fọmọ dá mi lójú báyìí. Kò burú. Àmì ìta aṣojú kó wọn fọwọ́ mú òkè rẹ̀ lọ́wọ́ lọ. Kẹ́mi náà wá mú sàlẹ̀ lọ́wọ́ lọ. Ohun tí wọ́n fojú ẹrú yóò dá gbogbo ayé lágara. Ẹrú tí mo bá fowó tèmi rà, ó dájú mo òkú gbọ́dọ̀ bí. Èyí tó bá lóyún nú àwọn omidan, òun alákejì ni ó ti bí. Ẹrúkùnrin tó bá dá sísọ lásàrè, ànàbẹ́ níbi bí ajá ògùn ṣótán. Ṣé mo kúkú ti ń kọ́ wọn lọ́gbọ́n? Ó ti pẹ́ díẹ̀. Nídùúta, ọmọge 13 ló lọ sájú àìrìntẹ́lẹ̀. Ọkùnrin 18 ló lọ sí àjò àrèmábọ̀. Bẹ́ẹ̀ ni èmi Ẹfúnṣetán òkúkú gbàgbẹ́rẹ́.
Ìtawuyì o, Ìtawuyì,
Táwùyí Táwùyí.
Ẹ dúró, àwọn ẹgbẹ́ ti lọ. Ẹ jọ̀ọ́, olótùú ní kan fún ẹni ọwọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa, ẹ̀yin lẹ́ ń gbé àṣà, ẹ̀yin lẹ́ ń gbé àṣà ga. Ẹ jọ̀ọ́, ọlọ́dẹ fún lágbára tí ó kún ẹ̀rù dé lọ́dọ̀ Máyégún. Ẹ jọ̀ọ́, ẹ dúró màmá. Látọ̀ní kábíyèsí wa, bàbá Olúgbò òfìgbò, ẹ̀rẹ́ ní sí màmá wa, ẹ̀fiṣẹ́ ìpọ́n wọlé, ẹ̀yin náà ti máa wò wọ́n ó sì díẹ̀, Ọlọ́run nífẹ̀ẹ́ yìí náà sílẹ̀, ẹ̀rí jẹ, ẹ̀rí mu, ẹ̀rí dẹ́láwọ̀, ẹ̀rí bágbà mu, ẹ̀rí rí bẹ́ẹ̀ mọ́ Ọlọ́run níjọ́ ṣe kò gbé yín. Ẹ jọ̀ọ́, bàbá wa Olúwo tí wọ́n tún wà lẹ́gbẹ̀ẹ́ wọn náà, ẹ jọ̀ọ́, ẹ bá wọn ránṣẹ́ sí màmá wa, ẹ ṣé o, bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ́rọ̀ yìí ó rí yóò dájú bẹ́ẹ̀ lọ́wọ́ láwùlà wala quwwata illa billahi ìlú yẹ̀sìn. Ìyálóde ilẹ̀ Ìbàdàn ló pè wọ́n, kì í ṣe ìyálóde ilẹ̀ Ìjẹ̀bú, kì í ṣe ìyálóde ilẹ̀ Ìkìrun, kì í ṣe ìyálóde ilẹ̀ ọ̀ọ́. Kò dáa bẹ́ẹ̀, kò tí tá a bá ní jẹ́ pé lárugẹ, kò dáa bẹ́ẹ̀.
Ẹ̀yin tí ẹ ò gbàgbé wa, tẹ́ ẹ dẹ̀ fi wá sílẹ̀, tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa ní gbogbo ọjọ́, Ọlọ́run yóò máa nífẹ̀ẹ́ yín. Ohun tí ẹ mú jáde tí ẹ fi pọ́n Ọlọ́run lé lára wọn lónìí, lórúkọ Jésù kò ní tán bẹ̀. Ó máa máa pọ̀ sí ni. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, ọdún 2021 ó máa jẹ́ ọdún ògo fún gbogbo wa pátá. A ò ní rí ìdálẹ́bi tàbí wàhálà kankan nínú ọdún yìí. Ọdún yìí yóò dùn fún gbogbo yín o. Ẹ ṣé púpọ̀ o. Bàbá wa Máyégún, àdúpẹ́ ní ọwọ́ yín, ẹ ṣé, kò ní tán lọ́wọ́ yín, ẹ máa pọ̀ sí ni fún rere, fún ìbùkún. Gbogbo bíi tí ọmọ yín bá fi ẹsẹ̀ tẹ̀ láyé, Ọlọ́run á máa gbabẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ ni ó rí o, Jésù Olúwa wa, àmín.
Bàbá wa Kọ́lá Olóòtú Mágàjì, àdúrà mi sí wọn ni pé wọ́n ó di Olúbàdàn lágbára Ọlọ́run. Ní tó jẹ́ kí wọn náà jókòó bí náà ni pé tí wọn ò bá níwà gidi, ẹ̀ lè ráwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó dáa lórí ìjókòó. Bá a sọ nǹkan kan, ẹ ti wẹ́nu lẹ́wẹ́nu ọkọ́. Wọ́n àdúrà mi fún wọn ni pé wọ́n ò rẹ́mi lò, wọ́n ó dẹ̀ gbòlúbàdàn wọlé. Èèyàn dáadáa ni wọ́n sí wa la fi wà ní lọ́jọ́ tòní.
Olúgbò of Ugbo land.
Ẹ ṣe tí o bá yẹ pé mo kàn wo sojú gbogbo èrò bó ṣe jẹ́, kò bá gbẹ́sẹ̀ lé o. Tó gbogbo ẹ̀yin tẹ́ wọ́n lọ́kùnrin lókùnrin, mo kí yín. Inú mi dùn gan-an. Mo rí pé èyí jẹ́ ìgbà kejì tí mo wá sí ọ̀wá bá Kọ́lá Mágàjí Kọ́lá Olóòtú ṣọ̀tún. Kọ́lá Olóòtú jẹ́ èèyàn pàtàkì. Kì í ṣe nígbà kan nìkan ní ìlú Nàìjíríà.
Kọ́lá Olóòtú jẹ́ ọ̀kan pàtàkì nínú ọmọ káàárọ̀ òjíire, torí pé ó di àṣà àti ìṣe Yorùbá mú nínú ètò jẹ́ pé ó ń sọ̀rọ̀ lórí rédíò, ó ń sọ lórí móhùnmáwòrán tó fi ń gbàṣà ga. A sì dúpẹ́ pọ́lọ́run fún anírú rẹ̀. Mo fàsìkò yìí bẹ Ọlọ́run fún Kọ́lá Olóòtú. Alákọ̀ọ́kọ́ yẹn tó joyè láàrin ìlú, ẹ mọ̀ pé àwọn ọba gbọ́dọ̀ rí pé yẹn takuntakun ni. Ilé náà wọ́n fi rí tán fi jẹ mọ́gàjì. Mo dẹ̀ ń fàsìkò yìí bẹ Ọlọ́run pé ẹ̀mí gígùn pẹ̀lú àlàáfíà ni ó fi lo ipò náà. Yóò tún lo ipò náà láti tún fi gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ ju bó ṣe ń ṣe bọ̀ lọ. Ọlọ́run ó wà pẹ̀lú rẹ̀.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá.
Young Six. Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo Kí la rí gbọ́. Kí la rí gbọ́. Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́. Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́. Èdè tó bá àná máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kí la rí gbọ́ náà ni.
Kí la rí gbọ́.
Kí ni gbogbo wa rí gbọ́?
Ètò ní Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ ṣé gan-an.
Kí la rí gbọ́ lọ́sọ̀ọ̀sẹ̀.